Káàbọ̀ sí orí ètò wa Yorùbá Bìrìtìkó fún ti ọ̀sẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A dẹ̀ sọ fún wa pé nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, gẹ́gẹ́ bí inú èdè Gẹ̀ẹ́sì, ó pín sí méjì. Èyí alákọ̀ọ́kọ́ tá a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá ní ohùn tàbí ìró tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní Vowel sound.
Vowel.
Àwa ní nínú èdè Yorùbá, àwọn Yorùbá pín ohùn àbí ìró yìí sí mélòó?
Méje.
Méje. Ǹjẹ́ ẹ lè dárúkọ méjèèjì fún wa?
A, E, Ẹ, I, O, Ọ, U.
A, E, Ẹ, I, O, Ọ, U. A ní àwọn Yorùbá máa ń fi àwọn ohùn yìí, wọ́n máa ń fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Nítorí pé ohùn náà ni ohun tí wọ́n ń pè ní ohùn àbí ìró ni pé òun ló ń gbé ọ̀rọ̀ tá a bá sọ jáde sí afẹ́fẹ́. Ǹjẹ́ ẹ lè ká mú àwọn ohùn yìí lẹ́yọ kọ̀ọ̀kan, ká wo àwọn ọ̀rọ̀ tí wọ́n tá a lè fi wọ́n bẹ̀rẹ̀? Ǹjẹ́ ẹ lè sọ àwọn ọ̀rọ̀ tá a lè fi a bẹ̀rẹ̀?
Aṣọ tàbí ata.
Aṣọ tàbí Ata.
Ata.
E ńkọ́?
Ewé tàbí ẹtí.
Ewé tàbí etí. Ewé tàbí etí. Ẹ ńkọ́?
Ẹ̀dẹ̀ tàbí ẹ̀wà.
Ẹdẹ, ìlú Ẹdẹ tá a ti wá, ẹdẹ tàbí ẹ̀wà. Ẹ̀wà, ẹ̀wà táwọn olóyìnbó ń pè ní beans. I ńkọ́?
Iṣu tàbí igi.
Iṣu tàbí igi. Ó ńkọ́?
Ohùn tàbí ògì.
Ohùn tàbí Ògì.
Ògì.
Ohùn tàbí ògì. Ohùn tá a mọ̀ tá a pè ní fáwẹ́lì náà nìyẹn, àbí ògì, ògì tá a mọ̀ mu. Ọ ńkọ́?
Ọmọ tàbí ọjà.
Ọmọ tàbí ọjà. Ọmọ tàbí ọjà. Àwa ní àwọn nínú Yorùbá ìjìnlẹ̀, wọn àì fi u bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n aláwọn ẹ̀yà kan nílẹ̀ Yorùbá tí àwọn máa ń fi kíni o, tí wọ́n máa fi u, tí wọ́n fi dípò i. Àwọn náà la pè ní àwọn Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, àwọn ẹ̀yà Ìjẹ̀ṣà. Ǹjẹ́ ẹ lè ṣe àpẹẹrẹ èyí tí wọ́n, ibi tí wọ́n ti ń lo u, tí wọ́n fi ń dípò i fún wa?
Iṣu tàbí iṣu.
Iṣu tí wọ́n máa ń pè ní
Uṣu. Ilé tàbí Ulé.
Ilé tí wọ́n ń pè ní kíni? Àti orúkọ ìlú wọn gangan tó jẹ́ Ilé Ìsà tí wọ́n ń pè ní
Uléṣà.
Uléṣà. So ibi ni a máa fi àdàgbé ètò rọ̀ sí torí a fẹ́ kọ́ nípa ohùn tá a mọ̀ sí ìró.